Ta-da! Ta-da! Good morning, guys. Welcome to SMC with Arewa. This is going to be a very quick show, a very quick show. Let's listen to Mr. Shola Omo Eko and then some other things that I want us to talk about. But before we jump into that, by popular demand, consult about your personal life, about any spiritual problems and such as spiritual husband, àbí o fẹ́ bọ ẹgbẹ́ ẹ ni, irú ẹgbẹ́ tó o ní, bó ṣe fẹ́ bọ́, àbó fẹ́ bọ ẹgbẹ́, or you need spiritual soap such as bóyá ọṣẹ awọ́rò ni, àbí ọṣẹ ìtajà fún ẹ̀yin tẹ́ ń tajà, àbí ajé, àbí o kò tiẹ̀ nídìí ẹ̀yọ́nú, àbí ọṣẹ àánú ló nídìí ni, ṣé promise and fail ló ń bá ẹ jà ni? Contact +234 811 084 5303. Contact me on my WhatsApp. Let's discuss. Ẹ jẹ́ ká gbọ́. Before I play what Mr. Shola Omo Eko said, there is this update about this lady. I'm sure we all remember a case of one lady that I brought, Star Lady, that introduced one Aridunu to one Kowope in Cotonou, that the Aridunu carry himself to Cotonou to go and collect motor, to go and collect car that he did not work for, that he was robbed according to what he said, that he later got back and collect and stylishly, dubiously collected the phone of this lady, Star Lady Omobawa. I'm sure we all remember that story. Now, there's an update on that story. The lady, do you know that? This Aridunu, I saw the video of this lady today when many people called me and sent it to me. I watched the video and I felt sorry for her. Like, it really, really touched me. I felt really sorry because she's just been cheated. Ẹ wo díẹ̀ nínú fídíò yẹn náà.
Ẹ lọ́wọ́ yín, mo fẹ́ bẹ̀bẹ̀ fún help. Mo ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ láti Òṣogbo láti ìjọ Wednesday. Wọ́n tì mí mọ́lé. Fóònù náà ní kí n wá gbà. Bí mo ṣe rí Àrídùnnú pé, ah, fóònù dà, bí àwọn ọlọ́pàá ti surround mi, wọ́n ní mo wà under arrest. So kí n sáà short ọ̀rọ̀ yìí short ṣá, wọ́n ṣáà ní pé gbogbo exhibit tó sọnù ní ara Àrídùnnú pé màá provide ẹ̀. So àwọn ṣáà bá mi bẹ̀bẹ̀. Níta rí lánàá ní orí péèjì mi, èmi gangan ni mo ṣe síbẹ̀, kìí ṣe àwọn 419. Mo wá bẹ̀bẹ̀ fún help pé wọ́n fún mi ní February 4, so láti mú owó wá sí zone 11. Zone 11 ni wọ́n gbé mi wá sí Òṣogbo ń bíbí. Mo need help ẹ̀yin fans mi, ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́, ẹ support mi, ẹ help mi lórí owó yìí. Mo ń bẹ̀ yín ni. Ẹ rí i pé aṣọ tí mo wọ̀ ní ti live chat ní ìjẹta, ẹni tó bá wo live chat mi ní ọjọ́ Tuesday yẹn, ẹni tó bá wo live chat mi, ẹ rí i pé aṣọ tí mo wọ̀ náà ló wà lọ́rùn mi. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo nídìí ìrànlọ́wọ́ yín. So owó ni ọ̀rọ̀ kù sí báyìí. Ẹ jọ̀ọ́, ẹ support mi. Ọ̀rọ̀ lórí owó ló kù sí.
Morning, sir. From Zone 11.
So ọ̀rọ̀ ní orí owó ni gba ni àwọn màmí dìde, àwọn èèyàn dìde sí mi kán tó wá gba bail mi jáde ní ogun àdàbà kò ní jẹ́ tiyín. Ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́run, mo fọlọ́run, Zone 11 mo ti ń bọ̀ báyìí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin colleague mi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, on the 4 ní inú oṣù kejì, mo gbọ́dọ̀ kó owó lọ. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, tí ì bá kówó lọ, ẹ jọ̀ọ́, ẹ̀wọ̀n ni mo fi ń ṣeré. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mi ì fẹ́ sẹ́wọ̀n tí mi mọ̀dí, mi ì fẹ́ sẹ́wọ̀n tí mi mọ̀dí. Ẹ jọ̀wọ́, mo bẹ̀bẹ̀ fàánú. Ẹ.
Jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Just gonna say play small, then we'll continue. See, tẹ́ bá rí, you can see that she's talking as if she's under duress. Now it turns out that she said they called her that she should come and collect her phone in Oshogbo. She said before, prior to calling her to come and collect the phone, she said the Aridunu, maybe somebody called and said she's Aridunu's mother. And another one called and said they are Aridunu's brother. That they were like, trying to look for settlement. Báwo la ṣe máa sọ̀rọ̀ yìí báyìí, kìíní kan kìíní kan, igbá kan, àwo kan. So I think when the another call came in for her on Tuesday, telling her to come to Osogbo and come and collect her phone, she was thinking, ṣé mọ̀ pé if you look at that lady very well, you will know that she's uneducated, and then she ó wà very ignorant, tó jẹ́ pé kò mọ̀, kò sí sense kan lórí ẹ̀, kò gbọ́n, ẹni tí ò gbọ́n ni. Ó wá tún wá worst fún tó yẹ pé kò tún rí ènìyàn kan tó wà ní sàkání ẹ̀ tó jẹ́ pé tó tún gbọ́n. There's no sensible people are in her surroundings. I mean, enlightened people in her surroundings that can put her through. Ṣé to understand? Ṣe mọ̀ tí èèyàn ò bá gbọ́n, tó bá dẹ̀ tó wá lẹ́ni tó gbọ́n láàráǹdí ẹ, tí wọ́n gan ò dẹ̀ mọ bọ́n ṣe ń wo iṣẹ́ àwọn èèyàn kan, kí wọ́n náà máa ṣe kí ni, kó máa fi máa hùwà ṣe, kó máa fi máa kọ́gbọ́n, irú nǹkan tó máa ń dálẹ̀ lélẹ̀. Ṣùgbọ́n ṣó wá yẹ ká wá dákẹ́ nígbà tó jẹ́ pé ẹ wá fẹ́ máa fi ọwọ́ ọlá gbá lójú nítorí pé ẹ ti mọ̀ pé kò gbọ́n, kò dẹ̀ ní èèyàn, kò dẹ̀ da? It's not good kó máa fìyà jẹ obìnrin, kò wá okay. It turns out she's even a single mother of two children. This lady has suffered in her life. There was a time she went to go and do house girl, house help in Saudi. Ṣé Saudi kọ́ ni àbí Oman, tí wọ́n máa treat ẹ̀ táwọn arábì orí ló sọ òun ló kó yọ délé before she got back and started doing little shows here and there and started doing organic soap. Nǹkan tó fi ń tọ́ àwọn ọmọ ẹ̀ nìyẹn. She's a single mother. Àwọn bàbá ọmọ ẹ̀ ti kú. She's even a widow. Now it turns out they called her to come and collect her phone. She carried herself, like her sense did not tell her that kó mú èèyàn kan dání. Ó ṣe kí ni, ó dá ó lọ sí Òṣogbo. When she got to Òṣogbo, she saw Aridunu. That one has already planned down for her, unknown to her. This is the Aridunu you are looking at o, tó ní òun kọrin, ọmọlẹ́yìn bíi Saoty Arẹwà, because that was what the lady said. The first time Aridunu called her, he introduced himself as àáfàá. Tẹ́ bá lọ sórí Facebook page Àrídùnnú nǹkan, àáfàá kìnnìkan kìnnìkan ló kọ ọ́ lórúkọ ẹ̀. So àáfàá bí èèyàn Ọlọ́run, ó tún wá ní òun jẹ́ ọmọlẹ́yìn Saoty Arẹwà. I'm sure we all know who Saoty is, a very famous Muslim, I mean, Muslim gospel singer. Nǹkan tó lò tó fi wọlé sí ọmọ yẹn lára nìyẹn. Ọmọ yẹn gan, ẹ mọ̀ pé kò dẹ̀ tún gbọ́n. It's not as if bóyá ó mọ Àrídùnnú from nowhere. Ìyẹn náà pè pé kó bá òun market orin òun, pé òun máa ń kọrin, òun ṣẹ̀ṣẹ̀ ṣe album kan, ṣó lè bóun post ẹ̀ àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Now she got to Osogbo. The police surrounded her and they arrested her. They arrested and then locked her up for 2 good days before they started pleading. Ẹ bá gbọ́ lẹ́nu ẹ̀ tó wá plead, wọ́n wá tún wá lọ gbé ìwé, wọ́n wá kọ kinní sílẹ̀, wọ́n ní kókó máa sign. Ṣé mo kókó dẹ̀ ọmọ tí yóò kàwé gbòòrò, gbogbo nǹkan tó kọ síbẹ̀ gan kò ká, kò kàwé. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní bẹ̀ wọ́n. Wọ́n ní Àrídùnnú sọ pé gbogbo nǹkan, all the things that he lost when he went to Kútọ́nù to go and collect car from Kówópé, ìyẹn mọ́tò tí ìrankún tí pọ́nrípa pọ́ pọ́ Ó gbà bàbá tó bí lọ́mọ àbí ìyá tó bí lọ́mọ tó ṣiṣẹ́ sọ́wọ́ Kówópé kan tó fẹ́ lọ gbà ní Kútọ́nù, kí yẹn tó ṣe kí ni, kí wọ́n tó rob ẹ̀ lọ́hùn, kò tiẹ̀ máa dúpẹ́ pé wọ́n fa orí òun lọ. Now, the question that me I want to ask now, and I am going to be very, very unhappy if the Muslim communities don't come into this matter. No, honestly, it's going to be a shame. Tẹ̀yin àgbààgbà àfáà tẹ́ kóra yín sórí Facebook, tẹ́ bá lè dá sí ọ̀rọ̀, because wọ́n fẹ́ ọkùnrin Àrídùnnú, ó fẹ́ fi ìkanra, ó fẹ́ fi ọwọ́ ọlá gbá ọmọ yìí ní ojú. Àrídùnnú know quite alright that this lady did not know that Kówópé. Àrídùnnú mọ̀. So you go back from your own ignorance, from your own olè ọ̀kánjúà tó wà lójú ìwọ Àrídùnnú. You go back, you stylishly, dubiously collected this lady's phone that she's using to make petty, petty money in feeding herself and her children. You dubiously collected that phone from her. That is not enough for you. You went ahead to get this lady arrested and detained, and then writing petition against her that everything you lost. The lady says like that they say 750, gbogbo nǹkan tí Àrídùnnú lose, wípé 750 ní gbogbo àwọn phones àbí kinní kan tó lose, wípé òun láti provide gbogbo ẹ̀, òun ló máa san gbogbo owó yẹn. Wọ́n wá ní wọ́n bẹ̀rẹ̀ sí ní máa bẹ̀bẹ̀ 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 ni wọ́n bẹ̀bẹ̀ sí ₦250,000. Wọ́n máa fún the 4th of February kó lọ kówó wá. Níbo ló ti fẹ́ rí owó yẹn? Níbo ló ti fẹ́? Ẹni tó jẹ́ pé Àrídùnnú, this lady, you collected her phone. This lady was literally crying for days because you collected her phone. She was crying for days. Where do you think that she will get ₦250,000 from to give you? This is unfair. This is unfair. This is you wickeding this lady. You know that this lady knows nothing about this Kówópé. Ó mọ̀ pé ọmọ yìí ò mọ̀ Kówópé rí. Ó mọ̀ wípé lady yìí ò mọ̀ Kówópé rí. You know that she knows nothing. Ó dẹ̀ mọ̀ wípé nítorí ọmọbìnrin yìí fẹ́ ṣe é láàánú ni, torí ká nípo lọ sọ́dọ̀ Kówópé yẹn, ìtọ́nsà pé ó fún ẹ lówó àbó gbé mọ́tò fún ẹ, ìgbà yẹn ló máa mọ̀ pé ó ṣe é láàánú ni. Nígbà tó dẹ̀ wá rí bó ṣe rí yẹn, wàá ṣe kí ni? You will cut your losses. Ó kọ̀wọ́ náà lọ́gbọ́n pé kò yẹ kéèyàn máa ṣe ọ̀kánjúà, kìyẹn kéèyàn máa ṣe olè wà lójú Àrídùnnú. Tí olè ò bá sí ní ojú ìwọ Àrídùnnú, èèyàn kan ò ní pè ẹ́, wọn ò ní ṣe kí nìyàn kan ò ní pè ẹ́ tó bá ní pé kó wá gba mọ́tò lẹ́ni tó mọ̀ rí lọ́ndà just how many hours, pé kó wá gbọ́, òun fẹ́ fún ẹ ní odidi mọ́tò. Ó dẹ̀ ṣe kí ni? O bọ́ sọ́nà, ó fẹ́ lọ gbà á. Are you a kid? Did she put gun to your head to go and collect the car? Even if tó bá, I mean, like, ó wá ní wọ́n mú òun lọ sí Òṣogbo, zone 11 lọ́ṣogbo. I am honestly disappointed fún àwọn ọlọ́pàá yẹn tí wọ́n fi ìyà jẹ ọmọbìnrin fún ọmọkùnrin Àrídùnnú yẹn. Ṣé Àrídùnnú ò ro ẹjọ́? I mean, I don't know if you are listening to me, one of my fans, if you know anybody in that zone 11 in Osogbo, can you please make contact over there and help this lady? Did this Aridunu, did he not table what happened? Did this lady not table what happened? Like, any sensible person will not be detaining and then start maltreat ọmọbìnrin, because they are supposed to know that this Aridunu is just a very callous person. Is a thief. I mean, àrùn ojú leléyìí now. She introduced you to someone that needed a musician. And you call yourself a musician for her. That tó bá rí anybody tó bá fẹ́ ṣe birthday, bóyá jingle birthday, tó bá ní anybody tó bá fẹ́ ṣeré, ó ṣẹ̀ṣẹ̀ produce album ẹ̀ kan, àwọn tó bá fẹ́ ṣe party, tó bá need the musicians. And then èèyàn kan dẹ̀ pé òun need the musicians sí o, ó dẹ̀ contact yẹ. Ìwọ àtẹ́ni yẹn, ẹ dẹ̀ lọ pera yín, ẹ lọ bára yín sọ̀rọ̀. Ẹni ẹ bá ní kó máa bọ̀, kó wá gba mọ́tò. Ó bọ́ sọ́nà, ó fẹ́ lọ gba mọ́tò. Ok, ó wá débẹ̀, nǹkan kan wá ṣẹlẹ̀ sí ẹ láì dá níbẹ̀. Ṣó wá yẹ kó wá fàbọ̀ sí ọmọbìnrin yìí ní orí ni? Ṣé ó jẹ̀bi pé ó introduce ẹni tí ó mọ̀ sí ẹni tí òun kò tún mọ̀? She did not know you. You did not know this lady. She called you for a job. You are shaking, you answered. Why did you answer her in the first place? You don't know her. She does not know you. The same way she does not know Kowope, she does not know you, Aridunu. You don't know her too. So someone you don't know, Aridunu, called you for a job.
Then you went. Why did you go? Did you know her? The same way tí o ṣe mọ Kówó pé kò mọ̀ wọ́n náà rí, ìwọ gan ò mọ̀ rí. You are a stranger to her. She is a stranger to you. She's a stranger to you. You go back, you dubiously, stylishly collected this lady's phone. That was not enough for you. You got this lady arrested and detained fún ọ for 2 days. Ó wo tàwọn ọmọ tó wà nílé. Ẹ dẹ̀ gbẹ́sìn dání, ẹ ní orin mùsùlùmí, orin ẹ̀sìn lẹ́ ń kọ́, orin ẹ̀sìn ló ń kọ́, orin ẹ̀sìn ló ń kọ́. Àwọn nǹkan tó fi ń kọrin yẹn, ó fi wùwà ṣe. Ó mọ̀ pé ọmọbìnrin yóò mọ Kówó pé, ó mọ̀ pé kò mọ̀ kankan. Ó mọ̀ wípé genuinely látọkùn ẹ̀ wá, oore ló fẹ́ ṣe fún ẹ, oore òun ló fẹ́ ṣe fún ẹ tí kò ní kankan tó fẹ́ gènì nínú ẹ̀. Ó mọ̀ wípé o lè ọ̀kánjúà tó wà lójú ẹ̀, òun ló jẹ́ kó o bẹ́ sọ́nà fẹ́ lọ gba mọ́tò tó ṣiṣẹ́ ibi tó ṣiṣẹ́ sí tó fẹ́ lọ máa ká níbẹ̀. I don't understand where you did not sow, you want to go and harvest. Who does that? Ibi tó ò ṣiṣẹ́ sí, tó ò gbìn sí, ó fẹ́ lọ máa kó èrè níbẹ̀. Ibo náà ti ń ṣerú ẹ̀? Ó wá bu mú ẹ lọ́wọ́, ó wá fẹ́ máa fìyà jẹ ẹni tí kò ṣẹ̀, lẹ́ni tó jẹ́ pé ó kò fẹ́ ṣe ẹ́ lóore ni. Torí tó bá work out fún ẹ dáadáa náà, ṣe bó máa mọ̀ pé oore ló ṣe fún ẹ. Kò mọ̀ ẹ́ rí náà, ìwọ gan ò dẹ̀ mọ̀ ọ́ rí. I am honestly disappointed ní Zone 11 yẹn fún nǹkan tí wọ́n ṣe fún ọmọbìnrin yìí. Ẹni tó wá rojọ́ fún yín, ṣé ẹ gbọ́ ẹjọ́ tó rò kalẹ̀ fún yín ni? Ìgbà tọmọbìnrin yìí dé tó ro ẹjọ́ títí ẹ̀, ṣé ẹ gbọ́ nǹkan tó sọ kalẹ̀ ni? Bọ̀ nítorí wípé ẹ ti rí pé ọmọ yìí kò mọ̀yàn kankan, kò gbọ́n, dídìrín ni, kò ní sense, kò kàwé, kò dẹ̀ gbọ́n, kò ní ọpọlọ, ẹ wá ń fi ibi tó kùn sí ní ayé ẹ, ẹ wá fi ń ṣe kíni? Ẹ wá fi ń fìyà jẹ, ẹ wá fi ń rẹ lójú, ẹ ń fi ọwọ́ ọlá gbá lójú, ẹ ń fi ọwọ́ ọlá ẹ fi ń rẹ ọmọ yẹn lójú, nítorí pé ẹ ti di pé kò gbọ́n, kò kàwé, kò ok. Níbo ló ti fẹ́ rí 250,000 naira? Ká ní pé ó gbọ́n ni, ó yẹ kó lọ get lọ́ọ̀yà ni. Ó yẹ kí ọmọ yẹn lọ get lọ́ọ̀yà ni, kí lọ́ọ̀yà lọ bá wọn. Àmì kí ló ṣe? Owó tí kò jẹ, nǹkan tí ò jẹ, ṣé kó wá lọ máa pọ̀ nǹkan tí ò jẹ ni? Ṣé kó wá lọ máa pọ̀ nǹkan tí ò jẹ ni? I am honestly, I was furious when I saw that video, that why, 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 why? Ó gba fóònù ọwọ́ ẹ̀, kò tó ẹ, ó cut losses ẹ, because ìwọ gan ó jẹ̀bi. Ó níbi tó ti òun jẹ̀bi, ìwọ gan jẹ̀bi. Ìjẹ̀bi títí ẹ ó ju títí ẹ lọ. Ó jẹ̀bi, òun náà jẹ̀bi, and she has never said that she was right. She accepted that she made a mistake. You yourself, you make a mistake, you don't want to accept your own mistake because you see her that she's a nobody, she knows nobody. You are a star. Ìwọ ló mọyàn, ó wá fẹ́ fọwọ́ lágbá lójú, which is unfair. If you are in Ibadan, if you can help this lady out, please help this lady out. She first of all said she had that case reported in one of the police stations in Ibadan, but wọ́n tàn án, ṣe mọ̀, wọ́n tàn án lọ sí Òṣogbo ni kó wá gbà fún. Wọ́n tàn án lọ ni. Wọ́n dẹ̀ ti mọ̀ pé dìdìrín ni, kò gbọ́n. Wọ́n tàn án lọ ni. Wọ́n wá mú mọ́lẹ̀ síbẹ̀, wọ́n wá tì mọ́lé, wọ́n bẹ̀rẹ̀ sí ní kó láyà jẹ. You can see that she's under duress. Wọ́n bẹ̀rẹ̀ sí ní máa kó láyà jẹ, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ka ẹ̀sùn tí ò ṣe kíni, tí ò mọ̀ ọwọ́, tí ò mọ̀ dí. Wọ́n bẹ̀rẹ̀ sí ní máa kàlẹ́ lórí, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa jẹ́ kí ẹ̀rù, wọ́n fi ẹ̀rù sí lára lórí nǹkan tí ò mọ̀wọ́, tí ò mọ̀ dí, lórí ẹ̀ṣẹ̀, lórí nǹkan tí kò lọ́wọ́ nínú ẹ̀, tí wo àrídínú tó nǹkan rin ẹ̀sìn tó o dẹ̀ mọ̀ pọ́mọ yóò mọ̀ kankan nípa ọ̀rọ̀ yìí. Ṣó wá yẹ kí ẹ̀yin àáfàá kẹ́ wá dákẹ́? This is unfair to that lady. It is unfair to womanhood. It is unfair to that lady. Kò yẹ ká máa ṣe ara wa báyìí. This is not good. This is totally unacceptable. It is totally unacceptable. That Kowope is a famous person that is known to be doing that nonsense tó ṣe. A lot of people pè mí pé, ah, ó ti ṣe bẹ́ẹ̀ fẹ́mi náà rí. Èèyàn kan tó ń pè ní Kówópé, èèyàn kan ló wà ní Kútó Àrídùnnú. When that thing happened to you, you are supposed to walk into a police station in that Kútọ́nù to go and lodge complaint. They will fish that guy out with that phone number over there.
Ṣebí is a man like you, a man like you lù ẹ́ ní jìbìtì face to face, lójúkọ, eyeball to eyeball, in a broad daylight. A man, you call yourself a man. A man like you defrauded you eyeball to eyeball in a broad daylight. You are not even ashamed of yourself. Ṣe bó gbéyàwó sílé? You are not ashamed of yourself. You are supposed to walk into a police station in that Cotonou where that scene happened. Point, take the police to the location where that Kowepe came to meet you, to ṣe kíni, to siphon everything with you. Log that complaint over there. But you came back. Ó wá fàbọ̀ sórí Star Lady Bẹ́wàjì, torí pé ó ti mọ̀ pé dídìrín ni, òpònú ni, kànmọ́ kankan kò lọ́pọlọ lórí. Dọ̀dọ̀ mú un ní ibi tó bá ti torí ẹ̀sìn ó ń tì lọ síbẹ̀. Ó wá fẹ́ máa lò yẹn, ó wá fi ṣe kíni, ó wá fẹ́ máa fìyà jẹ. Wọ́n fìyà jẹ ọmọ yìí ni. This is unacceptable. And if the Muslim communities don't do anything on top of this matter, I will be disappointed. For real. I will be disappointed. If gbogbo àwọn àáfàá tán náà wọ́n jẹ́ àáfàá, ìmáàmù, stars lórí Facebook, tí wọ́n bá ṣe anything, Alhaji Saoty Arẹwà, tí ẹ̀ bá dá sí ọ̀rọ̀ Àrídìnnú àti Ọmọbẹ́wà àti Star Lady yìí, kò wá òkè o. Ọmọkùnrin yìí, ó pera ẹ̀ ní ọmọọṣẹ́ yín. Ọmọọṣẹ́ yín ni nǹkan tó fi introduce ara ẹ̀ sí ọmọbìnrin yìí, ipò ọmọọṣẹ́ ọmọlẹ́yìn yín lòun. Òun gbé orin lẹ́yìn yín ni. Òun wá ṣe àbọ̀ òun tòun kó máa bóun polówó ẹ o, tó máa dẹni tó bá fẹ́ ṣe nǹkan òun kó pe òun o. That was how he introduced himself to this lady. Òun kọ́ ṣé lady yẹn ló pè ní? Òun kọ́ ló pè náà, kò mọ́ rí. Aridunu, you are the one that contacted this lady. She did not know you from nowhere. You contacted, ìwọ ló pè é, ìwọ ló gbéra ẹ lọ́ba. You went to her, you called her, you took her number from my page and called her and introduced yourself to her and said you want to make friends with her. You went to this lady that you want to make friend. Oh, in fact, o tún gbéra láti Ẹdẹ tó ń gbé, o wá lọ sí Ìbàdàn kó fẹ́ o fẹ́ meet ẹ̀. Ìwọ ló lọ bá náà, òun kọ́ ló wá bẹ̀, kò mú ẹ́ rì náà. Kò mú ẹ́ rì. Thelma's Style is here to ease your gold shopping. Your gold, brand new gold shopping. They are here to ease it for you. They deals in different brand new 18, 22, and 24 karat, brand new karat gold. They are also into jalabias for the men and abayas for the women, and equally also into beautiful turkey wears that are imported. They are so easy to deal with. And what makes them stand out is their instrumental payment plan. That is, you are free to choose whatever design you want your gold to come in, whatever gram you want it, just choose your design. Tell them the gram you want it to come in, and then start your payment plan. You see, so easy. That is what makes them different from the rest. And they are equally affordable. Their grams are at cheaper rate at the moment. Contact Thelma Styles. They deliver worldwide. Thelma Styles òun ló lè ṣe é. Wọ́n wà into brand new gold, grow gold tuntun, àwọn 18 karat, 22, 24 karat gold. Òun ni nǹkan tó wá jẹ́ kí wọ́n yàtọ̀ sáwọn ẹlẹ́gbẹ́ wọn ni wípé wọ́n ń ṣe san díẹ̀díẹ̀. Ìyẹn túmọ̀ sí wípé ṣáà ti choose gold tó fẹ́ rà, tó bá ní design tó fẹ́, choose gram, exact gram tó fẹ́ kó wá, kó o dẹ̀ bẹ̀rẹ̀ láti máa sanwó ní san díẹ̀díẹ̀ títí o máa fi san tán. Nǹkan tó jẹ́ kí wọ́n wà different nìyẹn fún gbogbo àwọn ẹlẹgbẹ́ wọn tí wọ́n jọ ń ta gold. Wọ́n tún máa ń ta àwọn beautiful turkey wears, àwọn àbáyà fáwọn obìnrin ni, àbí àwọn jàlábíà fún àwọn ọkùnrin ni. They deliver worldwide. They are tested and trusted. You can contact them on this phone number, +1 347 279 2078. I'm going to drop their phone number down below in the comment section, or you can call me to get their number. Thelma Styles òun ló lè ṣe é. So the famous Oba Solomoni, I'm sure we all know him, posted an invitation letter. Let me read what the content is.
From the Assistant Inspector General of Police, the Nigeria Police Force, Zone 2 Headquarters, Number 2, Island Club Road, Onikan, Lagos. Kọ lẹ́tà sí Prophet Adelano Adekunle Solomon, aka Oba Solomon of CNS Church of Zion, Oke Igbala, Ishe Town, Ibeju-Lekki, Lagos State. Invitation letter. This office is investigating a matter reported to the Assistant Inspector General of Police, Zone 2, Police Command, Onikan, Lagos. In order to facilitate investigation, you are requested to report to the officer in charge of Zonal Complaint Response Unit, CSP Olukode Taofiki, with GSM number so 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 on the 2nd of February 2021 by 100 hours. Please be informed that this is a fact-finding exercise in the interest of justice and fairness. Accept the assurance in warm regards of the Assistant Inspector General of Police, Zone 2 Headquarters, Onikan, Lagos. Then it was signed and the rest of it. When he posted it on his page, he wrote, "Oh, àwọn Mùsùlùmí Yorùbá, Yoruba Muslims have gone to probably write a petition against him." Now, tó bá jẹ́ pé tòótọ́ in the investigation, I mean in the invitation letter, wọn ò kọ síbẹ̀ pé bóyá àwọn Muslim ló wá kọ ni wọ́n wá lè complain or ló wá kọ petition against him that they should arrest him or something like that. It is not written in that invitation letter that I just read now. But we will all not know that it is going to be the àwọn Muslim, because òun ló ń sọ̀rọ̀ nípa wọn lórí ọ̀rọ̀ question tí ó béèrè, tí gbogbo àwọn àlùfáà tí wọ́n ń jáde, tí wọ́n ń ṣépè fún, tí wọ́n ń bú, tí wọ́n ń pè ní oríṣiríṣi orúkọ, tóun náà ń dẹ̀ ń dá padà fún wọn. Ká wá sọ wípé bóyá àwọn kọ́ ló lọ kọ petition, but àfi bí tí a bá fẹ́ sọ pé bóyá ká kọ̀ live in denial pé àwọn kọ́, but gbogbo wa mọ̀ pé àwọn ni. Ṣùgbọ́n tó bá jẹ́ pé àwọn ní tòótọ́, ah, ojú gbà mí tí fún àwọn Mùsùlùmí Yorùbá. No, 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 no. Ìjọ wo la bẹ̀rẹ̀ gbogbo eléyìí ní ilẹ̀ Yorùbá? Àtijọ́ tí Ustaz Jamiu Adégúnwà àti Ustaz Adépọ̀jù tó ti ń bú àwọn tí wọ́n ti ń bú àwọn Kìrìsìtẹ́nì, tí wọ́n ní story book ní Bible tó ní ṣe. If you want to cross check what I'm saying, message me on WhatsApp. I will send you their links to their channel. Go and look how they always say something about the Christians, abuse them, curse them and stuff like that. How many Christians have you seen that is going to be writing petition about them? Àbí the way tí Mùsùlùmí àti àwọn Kìrìsìtẹ́nì gan tí wọ́n máa ń bú àwọn oníṣẹ̀ṣe, ìjọ ò lẹ ti rí àwọn oníṣẹ̀ṣe tí wọ́n lọ ń kọ petition about them? Ṣùgbọ́n maybe we should just keep quiet and wait first for him to probably go and to confirm that it is the Muslim gangan gangan that wrote petition nípa ẹ̀. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ń tòótọ́ òun lọ̀rọ̀ á ṣe sọ, ẹ jẹ́ ká ṣì dákẹ́, ẹ jẹ́ ká ṣì dákẹ́. Let's hear from Mr. Ṣọlá ọmọ Èkó. Ẹ̀yin tí Mr. Ṣọlá ọmọ Èkó, ẹ jẹ́ á jọ gbọ́ o.
À ń ṣọ́ yín ni. Ẹjẹ́ àgbọ̀ kẹdùn pẹ́kẹ́ kẹtàkù máa Mr Felix yìí. Ìmí inú yín á rìn lọ ní ìṣọ́ táwọn ọmọ Yorùbá máa fi yàgò. Ẹ̀yin ẹjẹ́ àgbọ̀ kẹdùn pẹ́kẹ́, à ń ṣọ́ yín ni. Etí wa lé, etí wa lóko ni.
I think he's giving a reply to this video. I'm sure we all know Mr. Fola, I mean Mr. Felix àbí kí ló ń pè, Pastor Bankole. Pastor, we all know Pastor Bankole. I think he made a video some few days back where he was inside a bush and with his comrade, Oranmiyan comrade, Talking about how he's going to war àbí how he's not going to war. Yoruba agitators have started, the ones that are condemning him, the ones that are saying he's looking for money, the ones that are saying this and that. Ìyẹn àwọn tó ń agitate. I think that is what Mr. Shola Omo Eko is giving a reply to those people that are agitating. He spoke about Yeye Dara to me. Òtún ọmọ kan tí Yeye Dara gbà lọ́wọ́ Mr. Shola gan.
Alfa Dára ẹ, ìbàjẹ́ ènìyàn kò dáṣẹ́ Olúwa dúró.
Ṣé Yeye Dara bá èèyàn kan jẹ́ ni?
Pásítọ̀ Felix tẹ́rọ bí kò lè pẹ̀gàn. Ó ti wá ṣe bẹ́ẹ̀, ó kọ́lé alárinrin. Ó ti fẹ̀rí sáwọn ọmọ Yorùbá lẹ́nu rí báyìí.
Ló bá tán.
Pásítọ̀ Felix tẹ́rọ pín pẹ́nu ló lé.
Wọ́n ní àwọn agitators yẹn, wọ́n sọ wípé Pastor Felix o, comedian lásán, wọ́n act fíìmù ni.
Ló wá gbégbèsè ló tásìkò káwọn ọmọ Yorùbá kúrò lóko ẹrú. Sórí pójú tiẹ̀ ń sìn Dára.
Ṣé Yèyé Dára condemn Pastor Felix ni?
Ìgbà tẹ́tí mọ̀ pé Pásítọ̀ Felix kò ní mansion tẹ́lẹ̀ máa dọ́gbọ́n jalè bíi ti gbowó.
Ah, ah.
Pásítọ̀ Felix ò ń ṣẹ́ni tẹ́ máa tàn jẹ fi gbowó.
Èé o.
Òun ò ń ṣèyàn bíi ẹni tẹ́ ń lò bí gbowó.
Ah, ah.
Kò fún yín láyè, ojú wa tì yín. Ẹ promote iṣẹ́ takuntakun tó gbé kalẹ̀ láti fi gba Yorùbá kúrò lóko ẹrú. Ẹ̀yin ọlọ̀tẹ̀.
Èé o.
Ṣojú tì yín sí àbójú òtì yín, gbogbo ẹ̀bú tẹ̀ ń bú fa Pásítọ̀ Felix. Gbogbo èébú tẹ̀ ń bú Pásítọ̀ Felix, ṣojú òtì yín báyìí.
Èé o.
Ẹ wá dúró àwọn ọmọ ogun, àwọn ọmọ Yorùbá tó kó jọ láti fẹ́ defend orílẹ̀ bàbá wọn. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ jẹ́ kí Ìgbòho ṣe nìyẹn, tẹ́ ẹ̀ fún láyè kó ṣe. Pásítọ̀ Felix òun ló wá ń ṣe é sìn. Ojú wa tì yín. Ọmọkùnrin yẹn gbọ́nà àrà yọ sí yín.
Hey.
Ẹ respect nǹkan tẹ́ rí. Ṣẹ̀rí pójú tì yín. Ọ̀nà tí Pásítọ̀ Felix gbà yọ sí yín.
Is this like a competition going on in the Yoruba Nation agitators? I don't, ọ̀rọ̀ yẹn ń yà mí lẹ́nu ṣá.
Ẹ̀yin olórí burúkú dédé, ẹnu olórí burúkú ìyí tó rán bọ́tà yẹn, Gbẹ̀du Dára mi mọ̀ pé wọ́n ló rán bọ́tà, olórí burúkú bọ̀dọ̀ ọ̀dẹ̀. Ẹnu ẹ̀ wá gbọ́rọ̀, ó ń bú bàbá wa Bánjí Akíntóyè.
Ẹ̀ẹ́, ẹ̀jẹ̀ lọ wá fídíò yẹn kí n lọ wò ó.
Tó níbo lọ́kọ́wọ́ kan sí, ẹ̀yin olórí burúkú ọmọ olè.
Ìgbà wo ni Gbẹ̀du ṣe fídíò yẹn?
Ṣé láti ìgbà tí Gbòho ti wà níbi tó wà, owó kọ́ ló ná? Ṣé mọ́yá ayé mọ́yé nǹkan tí bàbá wa Bánjí Akíntóyè fowó ṣe láti fi lè jẹ́ kí ọmọ Yorùbá kúrò lóko ẹrú?
So àwọn Yorùbá Nation agitators, wọ́n ti ń scrutinize Professor Banji Akintoye pé gbogbo àwọn owó, níbo ni wọ́n kó o sí. Ah, ẹ jẹ́ kémi lọ wo fídíò yẹn o.
Ẹ wá lọ ń gbìmọ̀ pọ̀.
Ah, ah.
À ń ríṣẹ́ ọwọ́ olórí burúkú Kóìkì náà, ó lò sí green snake mosquito.
Èé o.
Ẹ Kóìkì, àárí ọgbọ́n tẹ̀yìn àti Gbẹ̀du gbogbo yín ń dá.
Ah, ah.
Ẹ lọ ń gbìmọ̀ tẹ̀ mọ́ bàbá Bánjí Akíntóyè, ojú máa tì yín.
Èmi ò tẹ, mo ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ yẹn gan.
Nǹkan tẹ̀ ń respect náà ni pé kí Pásítọ̀ Felix bóyá ó máa dìtẹ̀ Ìgbòho, kò dìtẹ̀, ó tún gbóríyìn fún ni pé ah, ibi tó tiẹ̀ ṣe dé, ọ̀gá ní Yamuda, ó tún gbóríyìn fún ni. Ẹ̀yin olórí burúkú, ẹ̀ ń fi páàsì Pásítọ̀ Felix, ẹ̀ fi ń bu. Ṣé Ìgbòho tó jọ̀gá wa iye, ṣé Ìgbòho náà ní páàsì ni?
Wọ́n kúkú ní o.
Àwọn ọmọ Yorùbá ò ṣe máa fi bu.
Àwọn kọ̀ ní ká máa kọ̀ lè sọ ni.
Ẹ̀yin olórí burúkú tẹ̀ agitate yìí náà ni ẹ̀ ní kàn ṣe.
Ok, so Pastor Felix tó dupe àwọn èèyàn lówó, wọ́n ní past ẹ̀ ní.
Ẹ ní kàn ṣe, ẹnu olórí burúkú gbẹ̀dú.
Ẹ̀yin tó ní wọ́n ní ó dupe lówó o, ṣódẹ̀ ti sanwó fún, torí wọ́n ní past ẹ̀ ní o. Ah, èmi ò wá mọ báwọn Yorùbá Nation agitators ṣe wá ń sọ sí báyìí o. Ẹ wọ́n dàbọ̀rọ̀ tún máa criticize ìyẹn bọ̀ Professor Banji Akintoye. Ah, mo gbọ́ ni omi ò tí gbàgbọ́, mo fẹ́ lọ wo fídíò Gbẹ̀du yẹn. Àbẹ́yìn tẹ́ bá rí fídíò yẹn, bá mi jù sórí WhatsApp kémi náà lọ wò ó.
Ẹnu ẹ wá gbòòrò, ó gbẹnu òkì ẹ̀ mọ́ tìsàlẹ̀. Àwọn èèyàn tún sọ fún bàṣọ tí ẹ pé bàbá wa Bánjí Akíntóyè, ó bí wọn.
Ó bá wọn sọ̀rọ̀ ń pẹ̀. Ó lóun ò níbi àti máa bí wọ́n òun òwojú rẹ̀ kíní kan, olórí burúkú. Ẹ ṣe máa ń ṣe tẹ máa ń gossip nìyẹn.
Sí odidi Professor Banji Akíntóyè.
Wàá tún ṣe sí ìwọ ọkùnrin olórí burúkú, olòṣì buffalo.
Èé o.
Òun pẹ̀lú wọn gossip bàbá ń bàbá.
Ah, ẹnu Mr. Ṣọlá yóò dá rárá.
Olòṣì.
Ah, ọmọ Èkó ni wọ́n.
Ẹnìkan dá. Ó gbọ́ tẹnu bàbá yẹn, bóyá nǹkan báyìí ló ṣẹlẹ̀ o. O ti ń dájọ́, olórí burúkú gbẹ̀dú yìí.
Ọ̀rọ̀ owó ṣe máa ń dá wàhálà lẹ̀ ní Yorùbá Nation yẹn, agitator yẹn.
Olòṣì wọ́n tó ń ṣọmọ ọ̀tá, kí ni achievement yẹn?
Ah, ah.
Ìrànlọ́wọ́ wo ló ṣe fáwọn ọmọ Yorùbá? Kò ń ṣe pé wọ́n lè lọ́n fabọ́ fún Àbíkẹ́ Jagaban ní olórí burúkú tó lọ́n ṣọmọ ọ̀dọ̀ fún yẹn.
Èé o.
Olòṣì wọn tí sórí ẹ̀ ò dáa gbẹ̀dú. Ìwọ náà láyà òun bú bàbá wa Bánjí Akíntóyè, ò ní ṣe oríire.
Ah, wọ́n bú bàbá Banji Akíntóyè.
Dára tẹgbẹ́nu yín tòkè tẹ̀yẹ̀ embarrass bàbá Bánjí Akíntóyè, ẹ̀ ní sáwọn tó dáa jẹ.
Ah, so àwọn kí ló ti ń pe orúkọ àwọn Yorùbá, ṣé Yorùbá Congress ní àbí kí ló náà wọ́n ń jẹ́, tí wọ́n sọ̀rọ̀ bàbá ẹ̀ tán náà, wọ́n rọ Professor Banji Akíntóyè lóyè. Àwọn Yorùbá Nation agitators èmi náà tún bẹ̀rẹ̀ sí ní máa bú bàbá Professor. Mo gbọ́ ni, mi ò tí gbà. Tẹ bá rí fídíò, ìjọba mi jù kí n lọ wò ó.
Ọ̀tẹ̀tẹ̀ ló ń dì mọ́ Pásítọ̀ Felix yẹn, ojú yín ti wá jà báyìí sí. Ṣọlọ́run ò dojú tì yín, ẹ̀yin olórí burúkú. Ẹ̀ promote iṣẹ́ takuntakun tọmọkùnrin yẹn lọ gbélé ẹ̀sìn. Pẹ̀lú àwọn sójà Yorùbá tọmọ yẹn dálẹ̀ pé òun á máa fi protect àwọn ọmọ Yorùbá, kò sí kankan ní tó protect.
Àwọn tó agitate ní ó ń ṣe comedy, wọn ló ń act fíìmù ni.
Tó fẹ́ jẹ́ kó hàn sáwọn ọmọ Yorùbá lágbàáyé. Àwọn ọmọ Yorùbá ti rí, wọ́n ti rí iṣẹ́ tọmọkùnrin yẹn ń ṣe.
Èwo ta fẹ́ gbàgbọ́ ìgan kò tiẹ̀ wáyé wá báyìí.
Àwọn ọmọ Yorùbá ti ní hope, wọ́n ti ní fọkànbalẹ̀ padà.
Nígbà tí àwọn government location 9 tí wọ́n ń gbá orí wa ní ríbo ríbo, àwọn tó tún agitate fún Yorùbá Nation náà kò tiẹ̀ wáyé tá a fẹ́ gbà. Wọ́n ní Pastor Felix o, wọ́n ní comedy ló, wọ́n ní act fíìmù ni, wọ́n ní act fíìmù ni. Àwọn tó agitate ni wọ́n sọ ọ́. So èwo la fẹ́ wá gbàgbọ́ báyìí o? Àwọn tún Bóńsá Ṣọlá tún ní pàṣẹ ẹ̀ ni. Ṣé o kò wá tún wá yé wa báyìí o? Ṣé kò ń ṣe comedian ni àbí báwo? Akújọ ń gbọ́ ni.
Péré tí sì wà fáwọn láti kúrò lóko ẹrú. So ọkàn gbowó gan tó bá jàjọ kan á balẹ̀, á lè continue. Ojú ẹ̀jẹ̀ lòun náà máa bá jáde.
Ok now.
A rí i pé ibi tí pásítọ̀ Á túra mú, àràbà túra mú ni òun náà túra mú.
Ẹ̀jẹ̀ lójú bíi tàbáṣà. Odò ń rárẹ̀
Fọwọ́sowọ́pọ̀, wọ́n á lè continue iṣẹ́ ribiribi láti kó àwọn ọmọ Yorùbá kúrò lóko ẹrú.
Tó bá tó.
Ẹ̀yin olórí burúkú gbogbo yín, àtàlùmọ̀rúfù náà, olóòṣì onírùngbọ̀n ewúrẹ́, olóòṣì tó kó fóòmù sẹ́nu tó lóun kórùngbọ̀n sẹ́nu.
Kí làlùmọ̀rúfù tún ṣe? Ah, ah.
Ẹ̀ ní sáwọn tó dájẹ́ gbogbo yẹn, ẹ̀yin olórí burúkú dédé yìí.
Èébú pọ̀ lẹ́nu Mr.
Ṣé yìí tiẹ̀ lẹ́nu ọ̀rọ̀ láti sọ̀rọ̀ sí Pásítọ̀ Felix ni?
Ṣọlá. Ah, ah.
Ẹnu ọ̀rọ̀ wo lẹ ní, ẹ̀yin olórí burúkú?
Ló bá tán. Ló bá finish.
Ẹ̀yin tẹ́ wà kísà, tẹ́ ń búyàn kan pọ̀ wà kísà.
Ah, ah.
Ẹnu ọ̀rọ̀ wo lẹ ní láti bú Pásítọ̀ Felix?
Ó yà mí lẹ́nu pé wọ́n tiẹ̀ bú, ó tiẹ̀ yà mí lẹ́nu náà.
Oníbàárà.
Ká ní àwa blogger báyìí là ń tẹ̀ sí, ká nírú àwa blogger báyìí tó jẹ́ wípé àmẹ̀bọ̀ làwa fi làwa gbé dání tiwa o, táwọn ò ṣe bí dàṣọ. Ká ní àwa là ń sọ̀rọ̀ Mr Felix yìí ní ìsábà sọ pé òkè ṣèbí blogger làwa ń tiwa. Èwo tún àwọn tó tún agitate yìí yẹn ló tẹ̀ tún wá ń yà mí. Ṣé tẹ̀lé tí Professor Banji Akíntóyè yẹn tí wọ́n ní wọ́n ń bú yẹn? Ah, ìyẹn strong díẹ̀ o.
Ni ó lò sí búfálò. Owó ẹ̀sọ́ ò bẹ̀rù èèyàn kankan wọ́n bí bàbá àyà ẹ̀ rè wà á rírú àwa ò ẹ̀rù ò ní bà ẹ́. Kó tiẹ̀ jẹ́ pé average Goliath ni mí.
Èé o.
Ìgbẹ́ àgbọ̀n ẹ̀ àbọ̀lórí ṣé Europe tẹ wà ló ń ṣu yín lójú?
Èé o, Mr Ṣọlá ti bínú tán o.
Àwọn ọmọ Yorùbá jẹ gan tán pàápàá, Europe tẹ wà gan ẹ̀ safe. Ẹ̀ safe. Ojú ẹ̀jẹ̀ làwọn ọmọ Yorùbá wà ń sìn.
Èé o.
Olórí burúkú ni gbẹ̀dú yìí ni.
Ah, ah.
Òun á bú àwọn ọmọ àráìsà ní Nàìjíríà sì ni wọ́n ní Nàìjíríà, èmi ò ń ṣe Nàìjíríà.
Ah, ah.
Ọmọ Yorùbá lèmi, olórí burúkú, ọmọ olè, ọmọ ọ̀dọ̀. Wo bí tí Àbíkẹ́ Jagaban lò gbèsè ayé ẹ̀ dé.
Èé o.
Dára náà tún mú gbèsè ayé ẹ̀, ó bẹ̀rẹ̀ sí lò ó.
Mr Gbẹ̀du.
Ó lò ó lòkulò.
Ah.
Ó lò òṣì. Bí Yorùbá bímọ lé ẹ, àǹtí òun dára. Ẹ ṣe àdúpẹ́, olórí burúkú, alátẹnujẹ, bọ̀dọ̀ ọ̀dẹ̀, gọ̀lúgọ̀.
Èé o.
Ìwọ ló máa sọ̀rọ̀ sí bàbá Bánjí Akíntóyè àbí tí ìyá ẹ fẹ́ bàjẹ́?
Èé o.
Sórí ń ta wọ́n di ilé yìí ni àbọ̀ lórí burúkú ni ẹ́.
Àwọn ọba tó ń defend, àwọn senator, kí ló fẹ́ ṣe fún wa? Olórí burúkú, akúrí ẹ̀dá, olè.
Ta ló ń jẹ́ Mr. Gbẹ̀du nítorí Ọlọ́run?
Olòṣì. Bìrìtìkó tẹ̀ ń gbé, ibi Bìrìtìkó tẹ̀ ń gbé, ó ti kọ́ yín lólè, ó ti kọ́ yín ní irọ́ pípa, kẹ́ manipulate.
Hey!
Olùsẹ̀rù ẹ lè dá kankan rú. Ta ló tiẹ̀ fẹ́ fọ́ lóru wọ ọmọ Yorùbá tó lórí pípẹ́ Alice sí wọ gbẹ̀dù yìí? Àbó lórí burúkú ní yàrá ìyá ẹ̀.
Ẹ take it easy.
Ọmọ Yorùbá gidi tó jọ̀rí jìnnà Alice sí, ọ̀rọ̀ wo ni wọ́n fẹ́ sọ? Àbọ̀dọ̀ wo ni Dára fẹ́ sọ táwọn ọmọ Yorùbá tẹ̀ fẹ́ lísì sí yín mọ́?
Ah ah.
Ọ̀rọ̀ yìí ti kùtà.
Èé o.
Ẹ̀rọ bí táyé tí Ìgbòho lọ́bi tó lọ, ẹ lè ti Pastor Felix náà lọ́bẹ̀ kò jọ. Eléyìí já kutukutu, ó já kutukutu.
So wọ́n ti accept káwọn tí àwọn tó agitate náà ti Ìgbòho lọ.
Kẹ má kú sí inú kámẹ́rà. Yorùbá nation, wọn ò depend lé yín lórí. Ẹ̀ ń ṣe good example fáwọn ọmọ Yorùbá, fáwọn ọmọ Yorùbá. Olùgbàlà ti wà fún wa. Ìgbòho tó jẹ́ leader wa náà, ó máa dé wá bá wa. Leader pọ̀. Pastor Felix tọ́lọ́run wá tún gbé jáde fún wa yìí náà, pẹ̀lú àtìlẹyìn Ọlọ́run ọba, Ọlọ́run á bá wa fún ṣe délẹ̀.
Odidi Professor Banji tán ti wà lẹ́nu ẹ̀ láti over 6 7 years.
Ẹ fẹ́ gbégi dínà, ẹ bá wa lákọ wọn bí ìyá yín re.
Ló bá tán o.
Gbogbo yín ni lọ bẹ́ẹ̀.
Àkópọ̀ lọ́n kó tán.
Àti Dára o, àti Kóyìkí o, gbogbo yín lọ bẹ́ẹ̀. Àti bàbá àrà kan àbí heritage náà, wọn bí ìyá láyà yín re. Ìgbòho gan kò ní tẹyẹ, kò sí, kò ní tẹ̀sẹ̀ sọ̀rọ̀ ẹni pé páàsì ẹ̀ rè. Àwọn ọmọ Yorùbá, nígbà tó ti ń ṣe ohun tó tọ́, à nífẹ̀ẹ́ sí àrùn.
Àti overlook past yẹn bẹ́ẹ̀.
Bóun yín kẹ ní Pastor Felix o, òun ló palágbájá, wàhálà àti alájà yín nìyẹn. Sòfà tó ti ń ṣe ohun táwọn ọmọ yìí, kò sí nǹkan tó kàn wá pẹ̀lú past ẹ̀. Present ẹ̀ ló jẹ́ wá lójú.
Ìyẹn tí kò bá live past yẹn mọ́ o. Ìyẹn tí kò bá live past, ṣe mọ̀ pé ẹlòmíì live past ẹ̀ in a present. Mo bá pé past ẹ̀ ní, everybody mọ̀ pé past ẹ̀ ni, but tó bá ń live past yẹn in present, ìyẹn àmì ò lè sọ ná. Àṣìgbé investigation lé lórí ná.
Present ẹ̀ ló jẹ́ wá lógún, ábọ̀sibọ́.
But nígbà táwọn tó agitate tiẹ̀ ní wípé bóyá ó ń àti fíìmù ló ń ṣe comedy ní ìtúrẹ̀, lèmi ò jẹ́ ti sọ̀rọ̀ nípa fídíò Pastor Felix yẹn pẹ̀lú àwọn comrade nínú inú igbó. Nígbà táwọn tó agitate fúnra wọn sọ wípé ó kàn ń ṣe comedy ní pé kinní kan kinní kan ni, lèmi ilẹ̀ àwa blogger kan kàn ṣe overlook ẹ̀. Àṣé kò ń ṣe pé ó ń ṣe comedy.
Tí ọ̀rọ̀ ò tọ́ sí yín lẹ́nu.
Tí ó bá ṣe comedy, á jẹ́ pé ó try ń gbà yẹn o.
Ọ̀rọ̀ ò tọ́ sí yín lẹ́nu. Ẹni tó bá máa sọ̀rọ̀ past èèyàn, past tiẹ̀ àmọ́ tónítóní. Ẹ̀yin olórí burúkú yìí, Ọlọ́run wá dójú tì yín, máa yẹn wá gbọ́nà àrà yọ.
Ó gan.
Pastor Felix, òun ló gún ọmọ Yorùbá tọ́lọ́run gbé dìde yín sí. Kò sí ohun tẹ́ lè ṣe sí.
Ló bá tán.
Bóun yìí, kẹ́ má promote iṣẹ́ tó ṣe, kẹ́ má promote ẹ̀. Wàhálà tí ń rìn àwọn ọmọ Yorùbá ló bá ní business. Sòfà táwọn ọmọ Yorùbá bá ti tẹ́wọ́ gbà á, ó ti tán.
Ok o.
Ẹ̀yin ẹ̀já mọ̀ kankan, ẹ̀ wúlò. Ẹ̀yin olórí burúkú, wọn máa ṣe bí péyàn gidi ní. Irọ́ ni. Followers àtọwọ́ tẹ́fẹ̀ tọrọ lẹ̀ ń wá. Gbẹdú ìwò tí ẹ̀ sínú ayé mọ́, ó sínú ọmọkùnrin tó gbọ́dọ̀ fi yangàn pọkùnrin lélẹ́yìí. Ìwọ ti kúrò nù ayé, olòṣì oníbàárà.
Ta ni Mr. Gẹ̀dú yìí?
Bí mọ nǹkan tó lè ká dúró síwájú kámẹ́rà ká sọ̀rọ̀. Ìyẹn náà lọ́mọ aláwọ̀ ń ṣiṣẹ́ lórí wọn, máa tọrọ báárà. Kóyìkí yẹn, olórí burúkú, mi mọṣẹ́ tó gbélé lọ́wọ́. Ká tó wí á lòun busy. Kí ló busy? Kí ló ń ṣe?
Kò tiẹ̀ wáyé wa bí àwọn tó tiẹ̀ ń gbé l'abroad kan ṣe tún máa tọrọ owó. Àwọn tó ń gbé l'abroad àtún máa tọrọ owó. Irú àwa tá a jẹ́ pé tálíkà làwa tó yẹ pàkọ́ tí ẹ̀rùn pàṣẹ location náà ló yẹ ká máa tọrọ owó.
Gbogbo ohun tẹ́ sọ ní bàjẹ́ nípa Pásọ Felix, á bá yín tọ́jú ẹ̀. Ọmọkùnrin yẹn á wá dójú tì yín, ẹ̀ tẹ̀ ti dójú tì yín already. Tó ṣe máa dójú tì yín délẹ̀ nìyẹn. Ẹ̀yin ìka ẹni bí ẹ fẹ́ kọ́mọ Yorùbá kú òlòkù ẹrú, tẹ ṣe ń nùdí fájá, tẹ ń nùdí fóyìnbó yẹn, ó ti tẹ́ yín lọ́rùn. Ẹ wá fẹ́ kú sóyìnbó lọ́rùn. Ẹ̀yin olòṣì, wọ́n ń pè yín monkey baboon, ojú òtì yín, ara ò lọ yín. Ọlọ́run ti dójú tì yín o. Dára gbogbo yín, gbẹ̀dú ní o, heritage ní o, gbogbo yín lọ́lọ́run ti dójú tì báyìí. Ẹ wọ ọ̀nà àrà tí Pásọ Felix gbà yọ sí yín.
Táwọn ò bá ṣe tọkàntọkàn, tá a kú rí bíi tiyín, àwa náà máa pẹ̀lú ọ̀bọ̀ jáwùrà bíi tiyín. Bọ̀ ìgbà tó ọmọkùnrin yẹn jáde, mi mọ̀ pé ọmọkùnrin yẹn ní good intention. Bóyá ẹnu ló ń lé ní o, bóyá ó ń bragado ní o, whatever tí ò bá ṣáà jẹ́, so far tó ti ń jà fúnnu ẹ̀, tó ṣe pẹ̀lú òótọ́, ẹ̀hẹ́, yẹn gan ti tó láti fọmọ Yorùbá lọ́kàn balẹ̀. Ẹ̀yin lẹ ń ṣe lóòótọ́ lẹ́nu, ẹ̀yin lẹ máa ń réèyàn tó ń lẹ́nu, ẹ̀yin lẹ máa ń réèyàn tó ń pè ẹ̀ ṣàkárá ló ń ṣe. Ẹ̀yin olórí burúkú tẹ́ ẹ̀ ṣàkárá, tẹ́ ẹ̀ ṣe nǹkan kan, kí lẹ rí ṣe, kí lẹ gbé ṣe? Ẹ̀yin olórí burúkú, lẹ́yìn kẹ́kọ̀ọ́ owó jẹ kẹjalè. Olórí burúkú gbẹ̀dú yìí wá ń bú bàbá Bánjí Akíntóyè.
Ṣé Yèyé Dára kówó jẹ ni? Woman yìí ò máa kówó anybody jẹ.
Ó ń bú bàbá Bánjí Akíntóyè. Olòṣì búfálò onígbẹ̀rẹ̀bí lójú, olòṣì.
Mi ò rò pé Yèyé Dára gan béèrè fún donation rẹ̀. Yèyé Dára does not do all that. She's not that kind of a person, àbí?
Tẹ̀yìn tó bá yí ẹ débi kan, ẹ̀hẹ́n, dára náà ó máa ṣe díẹ̀ nu ayé ẹ̀, ẹ̀hẹ́n, wàá rí o máa wá ṣẹ̀ sí yẹn lójú pálí lórí social media. Máa fẹnu ẹ wá rọ́ọ̀fù ní ṣókò, máa bú bàbá yẹn, máa fẹnu ẹ wá rọ́ọ̀fù. Olórí burúkú, ó bẹ̀rẹ̀ látọ̀dọ̀ bàbá ń bàbá ẹ́, àwọn ọmọ orí tó yẹ kó gbámú ibi ọlọ́kọ́wọ́ sí àwọn dára Awíkóńkó abomination táwọn yẹn dálẹ̀, ẹ sọ̀rọ̀ sí yẹn. Bàbá ń bàbá, olórí ìgbà tẹ́ ẹ̀ ní bàbá, ẹ rèèyàn bí yín, ẹ rèèyàn bí yín, tẹ́ bá rèèyàn bí yín, wàá gbẹ́nu ẹ, wàá máa búrú bàbá yẹn, olórí burúkú.
Honestly, I am surprised pé wọ́n bú bàbá Bánjí Akíntóyè.
Owó ló tara tiẹ̀ jáde gbẹ̀dú? Olòṣì, ẹnu dára ò wá gbà, ẹnu tiẹ̀ ìwọ ló tì síwájú. Olórí burúkú, bọ̀dọ̀ ọ̀dẹ̀ gọlúgọ̀, ẹ rí ẹ máa ṣẹ̀sín. Èmi ti sọ fún yín kẹ́ lọ kọ́lẹ̀ tẹ́lẹ̀, ẹ máa lẹ́nu, kò sígbà tí wọ́n ní lágò mọ́ yín lórí, kò sígbà tí wọ́n ní lágò mọ́ yín lórí.
Mr. Ṣọlá ooo.
Ẹ̀yin olórí burúkú, ọmọ olè.
Èwo làbọ̀rọ̀ tí máa làgò mọ́ra wọn lórí? Àbádìrẹ́ ṣùkẹ́ kò lè tó yìí.
Kò ní àláò yín, ó máa block gbogbo ẹ̀. Ẹ̀yin olórí burúkú, ìgbà tó yẹ pé tẹ́ bá ti pè yẹn sí, ẹ máa dọ́gbọ́n manipulate ẹ, record ẹ, ẹ máa wá fi yẹn ṣe program, ẹ máa wá viewers, ẹ máa ní kọ́ bá yín like ẹ. Ẹ níhun tọ́ máa like yín wọnú golo. Ẹ̀yin olórí burúkú olè. Ẹ̀rí tí Pastor Felix ṣe dójú tì yín, ẹ ẹ̀ six kò dẹ̀ sí ohun tó máa yẹ àwọn leader wa. Bàbá wa Bánjí Akíntóyè ni, kò sí ohun tẹ́ lè sọ, kò kàn wá. Leader wa nìyẹn, bàbá wa ni.
Àwọn náà tiẹ̀ bẹ̀rẹ̀. Professor Banji gangan ní foundation agitation.
Aṣọ ẹ̀ dọ̀tí, olòṣìgbẹ̀dú, ẹnu ẹ̀ ò gbọ̀rọ̀ sí olórí burúkú Gani Adams, ọ̀bọ Ọlágídò. Bàbá wa Bánjí Akíntóyè ló fẹ́ fi pa. Olòṣì, olórí burúkú, ẹ̀yin tẹ́ ẹ̀ wá láti ilé rẹ̀ yìí, wo àtọ́dún tó ti ń gbé Bìrìtìkó, kí ni achievement yẹn? Olòṣì, ó ṣàlẹ̀ jẹ́ kọ́ ni. Ó ń ṣàlẹ̀ jẹ́. Ṣòwárí wọ Kóìkì yẹn jóye mosquito, ọjọ́ kan náà lọ́ máa wọ́n ẹ, lọ́ máa tẹ̀ ẹ́ pa. Jóye mosquito Kóìkì, gbogbo ẹ̀ là ń rí, àti tẹ sọlá gani o, àti tẹ yọlẹ̀ sọ o, gbogbo ẹ̀ ló ń dọ́wọ́ àwọn ọmọ Yorùbá.
Mi ò tẹ̀lé wá nígbà tó bá tẹ̀lé wọ́ odidi lọ́ọ̀yà tó ń represent interest olóyè Sunday Igboho.
Àwọn ọmọ Yorùbá, ẹni tó ń bá nájà lọ máa ń wò wọ́n, ń wariwo ọjà. Ohun tẹ̀mí ṣe wà mọ́ proud nìyẹn nípa àrùn títí wá. Àwariwo ọjà, ẹ bá rò bẹ́ẹ̀ ní followers kan yẹn ló ń dì sí fún yín, ẹ máa pẹ́ wo orí ẹ̀gún lẹ máa pẹ́ sí. Ẹ̀gún tó gún yín pa yẹn, orí ẹ̀gún lẹ máa ẹ fẹ́ wòṣẹ́ tí a kàn ní, ẹ máa pẹ́ létí omi. Pastor Felix ó máa ṣàṣeyọrí, ó máa ṣàṣeyege lágbára Ọlọ́run.
But is anybody hindering him from doing all that?
Àtàwọn bàbá wa Bánjí Akíntóyè, wọ́n máa ṣàṣeyọrí lórí àwọn ọmọ
Is this like a competition going on? Honestly, I'm totally lost.
Wọ́n máa gbé wa délẹ̀ lérí lágbára Ọlọ́run. Ẹ̀yin olórí burúkú, ọmọ olè yìí.
When did this agitation became a competition? Àwọn ọ̀rọ̀ wọn pọ̀ o. Eléyìí nìkan máa play lẹ́yìn bá tó dọ̀là tún mú èmi wà nù ọ̀rọ̀ Mr. Ṣọlá. Ẹ̀yin tí Mr. Ṣọlá,